Swoby.
Ìdíje owó onírúurú ẹbí bí ẹni wọn bàbá ọ̀gá ẹ̀ lèmi jẹ́. Babalafia. Babalafia. Babalafia ọwọ́ mi rè. Babalafia ọwọ́ mi rè.
كل دستور سواه باطل.
Ogun ni wọ́n fi yà àwọn èèyàn wọ́n gbé machine gun tì lọ láì ṣe ké màálù. Kúlù dùsúrì síwá bá ti lọ.
كل دستور سواه باطل. لا تدل فالضلالة فنون.
Àwọn Nàìjíríà ẹ wo owó aláàlówó ẹ wo bẹ́ẹ̀ rí ẹbí tí ń yọ ọ̀bẹ tí owó wa eléyìí 800 million, 700 million, $50,000 nínú àpòwé lórílẹ̀‐èdè Nàìjíríà kúlùdù sórí.
كل دستور سواه باطل. لا تدل فالضلالة فنون. لا تدل فالضلالة فنون.
Gbogbo òfin lásẹ̀, gbogbo òfin lẹ́sẹ̀ fún wa, anábì ọ̀wá ṣerú wọ̀nyí.
صلى الله عليه وسلم.
Àwọn tó ṣèjọba tá a ti rírì tó fi wọ́n bá ayé mu tọ́lọ́hún sì fẹ́ràn òfin wọn. Ológun nìkan ní níbọn lọ́wọ́ tòun tó fi tẹ́lẹ̀ ṣe yìí náà. Agbófinró wọn á mú padà ní nígbà ayé da tí Nàìjíríà jẹ́ Nàìjíríà. Ibi èrò bá pọ̀ bẹ́ẹ̀ bá kọ́lọ́pàá abẹ́ kóńdó ni wọ́n á mú dání kò ní sí màá lọ́wọ́ wọn láyìlá. Òfin tí a ṣe kọ̀ wá ẹ̀yin náà lòfin mú ẹ̀ sì ríra yín mú. Ìbọn wá ń yìn mọ́lọ́pàá lọ́wọ́ lójijì ń bá yàn àwọn apakọ̀ǹdọ́ torí ₦20. Àkúlù dùsúlẹ̀.
كل دستور سواه باطل.
Nàìjíríà adágún.
لا تدل فالضلالة فنون.
Lórílẹ̀‐èdè Nàìjíríà òfin lọ gbáà. Òfin tó mú tálíkà tí ń fi báírò tí iṣu ní cemetery market ńlọ yẹ kó mú mínísítà. Tó bá ti pé lùwúre ni bàbá láwọn aláṣẹ rẹ̀ tí ó ṣe bíi tànẹ́bùwà Muhammad
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ bá lè gbọ́dọ̀ páàkì sí ọmọ mínísítà tí etí tó 27 years yóò sì máa gbé ọkọ̀ ńlá bọ̀ yóò sì páàkì ibẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá súnmọ́ ibò náà lè ko ó sì ní táyà. Èéṣe tọkọ̀ tá ń lẹ́sẹ̀ tí ń ṣe jagajagajaga lẹ́yìn èéṣe tí ọ̀gbọ́dọ̀ wá vi. Ẹ̀ ń ṣe òbí ìmú ẹ̀sìn ríra yìí fún tálíkà lọ́wọ́ adára àṣẹ kúlù dùsúrì.
كل دستور سواه باطل. لا تدل فالضلالة فنون.
Ẹlẹ́gbẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
لا تدل فالضلالة فنون.
Àwọn ọmọ wa dáadáa táwọn dáa gbọ́dọ̀ dáàkọ omi ìdìbò mẹ́ta omi ìdìbò méjì àwọn kàkáǹtì 5782 èèyàn Àfọyànyàn kọ̀sálàṣe.
كل دستور سواه باطل.
Gbogbo tí jẹ́láṣẹ Nàìjíríà ẹ ti sùn lọ yányá ẹ lè súnmọ́.
كل دستور سواه باطل. لا تدل فالضلالة فنون.
Sí lórí àríyá
لا تدل فالضلالة فنون.
في خير الدين والدنيا معا فيما كان وما سوف يكون.
في خير ما كان، في خير الدين والدنيا معا، فيما كان وما سوف يكون.
عز الشاب قد مشوا في دوئه لم يرد عنه يسارا أو يمينا.
في خير عش شعب.
عز الشاب ni ọlọ. Kọ́ azza.
عز شعب.
Bàbá tó ní ṣáàbù ọ̀dọ́ ló wí ni. Azza ṣáàbù قد مشوا في دوئه لم يرد عنه يسارا أو يمينا.
عز ثوب.
Ọlọ́ba kẹ́ ìjà tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́lá tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀ o, kó lọ bá búdúrà yìí mi, ó ní wá sí àgbà.
Ó dà ọmọ oko.
Ọkọ ya Paso.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́yìn òṣìwájú oníwájú òkè. Bó tilẹ̀ wù ká pẹ́ láyé tó, ìjọ kan wà a máa jáde láyé náà ni. Ìyàwó ànábì ó ti lọ jókòó sọ́wọ́ tún ànábì Muhammad. Ó kàn tó mi lé pé kú pa ìyàwó mi lójijì. Ọlọ́run bá mi fọ̀rọ̀ kẹ́. Alájà Kubrat Àbílẹ̀ Àyà Pàṣẹ. Ibẹ̀ la wà ìta ti kú. Adúpẹ́ kórìí nǹkan sílẹ̀ sáyé. Ó fọmọ alálùbáríkà sílẹ̀ láyé. Ó nípìn láyé kó tó kú. Kò kú tán. Ó kú, ó tún ṣẹ́kù sáyé. Alihamudulilayi. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ayàwòrán wa, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó tún sì ń bọ̀, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo Àlàbí Pasuma kọ́lọ́n bá a tọ́jú ẹ̀. Ìyá tiwa náà ti kú. Tábàkà lé nílé yìí nísìnyí, àdúgbò mẹ́wàá báyìí. Ọlọ́run jẹ́ ìdá wa sí, kọ́lọ́run tóun náà sí. Kọ́lọ́ má jẹ́ oyún kú, má jẹ́ oyún ẹ̀, má jẹ́ òsè. Ibi tó wà jẹ́ kó máa lo òkè sí, kó má jábọ́, kó má mà lápẹ́ ya òun, kó máa ní kí ya òun tó kú, ó ti fohùn lẹ̀ pé kóhun kó kóhun tán kóhun wà. Ẹ má jẹ́ àpọ̀fọ̀ nínú àwẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.